Mo jẹ́ bàbá ẹgbẹ́ Alárágbó Ojú Olúmọ ní Abẹ́òkúta, tí mo sì tún jẹ́ bàbá lórìṣà Ọlọ́bàtálá tilé toko. So orúkọ ìbánisọ̀rọ̀ mi ní 08038190202.
Táwọn èèyàn bá fẹ́ wá, báwo ni wọ́n ṣe lè débí?
Ẹ ṣé. Tí gbogbo ibikíbi tó bá ti ń bọ̀, tó bá jẹ́ pé láti Òṣòdì náà fẹ́ gbà wọlé, tó bá ti wọ mọ́tò Ifọ̀, wọ́n sọ pé àwọn máa bọ́lẹ̀ ní Abẹ́kòkó. Tó bá ti bọ́lẹ̀ ní Abẹ́kòkó, wọ́n sọ pé àwọn kọ́ pé ọlọ́kadà, wọ́n sọ pé àwọn ń lọ sí Ọlọ́run Ṣògo ní ilé Ifá White. So tó bá ti dábẹ́kòkó, tó bá sọ pé Ọlọ́run Ṣògo ní ilé Ifá White, kò sọ ọlọ́kadà tí ò mọ ilé Ifá White lábẹ́kòkó.
Ẹ bá dárúkọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan náà.
Orúkọ mi?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Sá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08038190202.
Ẹ ṣé o, àjíǹde ara máa jẹ́ o.
Àmín o.